الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run, mo fi fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kọ́mọ́sà ìgbà kíkí, kọ́mọ́sà ìgbà yìí tàṣẹ fánàbí wa náà. Mo fi àsìkò yìí kí gbogbo wa ní gbogbo ibi tí a bá wà pé a kú dédé àsìkò yìí. Ọlọ́run bá yọ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kò ní dá wa láàmú. Mo fẹ́ ṣe fídíò ní àsáréṣe láti pé ká fi ṣe àwọn àtúnṣe kéékèèké kan, láti pé kí a tún bọ̀ fúnra wa ní sùúrù, ká sì tún lo ọkàn akin, ká dúró ti òdodo, wípé Ọlọ́run bá tẹ rí kò lóúnjẹ méjì tí ń jẹ, kò sì ní nǹkan méjì tó fẹ́ràn jù ju òdodo lọ. Mo kúrò ní ìlú Ògbómọ̀ṣọ́ ní àná láti wá sí Èkó padà. Mo wà lọ́nà ni àwọn kan pè mí, wọ́n ní ǹjẹ́ mo jẹ́ mọ̀ wípé àwọn Alhaji Monsuru àti àwọn kan wọ́n ti gba ààfin lọ, pé àwọn ọmọ túmọ̀ tí wọ́n fi lọ sáàfin àwọn lè sọ bóyá mo lè ní ìtumọ̀ tí wọ́n fi lọ sí ààfin. Ìkíni náà ni pé mi ò ní nǹkan kan sọ lórí rẹ̀, lórí kí ni wọ́n lọ rí ṣe láàfin. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, èéfín ní ọ̀rọ̀ Alhaji Monsuru dà ní ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá dé sínú agolo, yóò wọ́ náà, yóò jáde, ìyẹn mọ̀ ibi tó wà. Kò sí nǹkan tó lè bò mọ́ nínú ọ̀rọ̀ Alhaji Monsuru nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ti fọ́pọ̀lọpọ̀ ní sẹ̀móvita, wọ́n sì ti lérò pé sẹ̀móvita náà ni Ọlọ́run gbogbo nǹkan. Ní tí àwọn bá ti ṣe àṣegbé ni. Ṣùgbọ́n kí ni wọ́n lọ rí ṣe láàfin? Kì í ṣe nǹkan tó yẹ kí gbogbo wa kí a lọ rí mi kàn púpọ̀ jù, bí kò ṣe wípé òjò ẹ̀sìn Alhaji Monsuru òun ló sú, ló sì bẹ̀rẹ̀ sí máa rọ̀. Èmi fúnra ara mi, mo ṣọ́ ara ṣe pẹ̀lú ìrìn àjò yìí látìgbà tí mo ti bẹ̀rẹ̀. Kò sẹ́ni tí ó sọ pé bóyá mo bú ìdílé òun, pé ìdílé òun ṣe kinní kan, ìdílé òun ṣe kinní kan. Àfàwọn ẹlòmíì tí wọ́n ta ìdílé wọn lọ́pọ̀, tí wọ́n ń bú ìdílé wọn torí ẹni tí ò tó, torí ẹni tí ń lé tán. Ara àwọn ẹlòmíì tán bú èmi yìí tán ní mi ò lè rí léwọ̀ mọ́. Kódà ilé lọ́ba níkà, àwọn làwọn lọ rí bá bẹ̀bẹ̀. Subhanallahi. Ilé bàbá tó bí mi, olórí burúkú kan wá mọ́ sọ pé òun ló ń bẹ̀ mí bẹ̀bẹ̀ wọnú ilé bàbá tó bí mi, tí mo mọ ìtàn tiẹ̀ gan fúnra ara rẹ̀, tí mo ti bàbá ẹ̀, tí mo ti ìyá ẹ̀ nínú ilé lọ́ba níkà, tí mo mọ ti ìyá, tí mo mọ ti bàbá ẹ̀, tó yẹ pé filenge filenge tí gbogbo wọn ṣe kálẹ̀kálẹ̀ káàkiri ní ìsìn, wọn ò bí parímọ́ pọ́pọ̀ wọn dá kí wọ́n ṣe nígbà yìí bàbá sọ wọn àná. Tí Tí ààfin wa ti di tajá tẹran, ọmọọba ni mí, ọmọọba ni mí, tí kálukú ń kó kálẹ̀ káàkiri ní kí wọ́n di tajá tẹran, àtọmọ obìnrin, àtọmọ ọkùnrin, àtọmọ gbogbo yín gbàtẹ́ bá tọmọ bá ń kọ́ à ń so láti wá pé bẹ́ẹ̀ náà tó bá tọmọ à ń so. It's not a new thing. Tó wá jẹ́ pé bàjẹ́, ìbàjẹ́, ìbàjẹ́, ìbàjẹ́ ni wọ́n ń ṣe kálẹ̀ káàkiri. Egbọ́n fi sọ pé kò mi yí o, mi ti ewo lẹ́ẹ̀ tí ẹ ṣe tán. Idiot kan jẹ́ mẹ́, ọmọ Ghana ni, ọmọ Ghana ni, olórí burúkú, ọmọ Ghana ni. Tí omi nu yín tó yẹ pé wọ́n ń wò wọ́n láwò sunkún, tí wọ́n ń wòra wọn láwò rẹ́rìn, táwọn èèyàn ń paná ẹ̀sìn tó wà lára wọn, tó ń pamọ́ lára pé àkọ́mọ́ ilé wa, kọ́mọ́ jẹ́ pé wọ́n ti gbọ́ nǹkan báyìí, pé nǹkan báyìí ló ti ṣẹlẹ̀ láti inú ilé wa, pé àti gbọ́ pé lè ṣe báyìí, àti gbọ́ pé lè ṣe báyìí. Ẹ wá lè dẹjú lẹ̀kẹ́ wá wo mú kẹ́wọ́ kí ní ṣẹlẹ̀. Tẹ́mi Zubairu Muhammed Taofik, níjọ́ tí mo bẹ̀rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, mo lọ́mọ inú ilé lọ́ba níkà ni mí, ṣùgbọ́n kì í ṣe lọ́ba níkà lọ́rán mi níṣẹ́. Irú ìrìn àjò olórí burúkú gbogbo èyí tí ò ti rìn látàrí sẹ̀mófìtà tẹ́fẹ́ jẹ lọ́dọ̀ Alhaji Monsuru? Ẹ̀sìn jíngù, ẹ lọ lé rédíò, ẹ gbá Mọ̀tẹ́kùn lọ lé mi, ó túnú lé mi, ẹ gbé bàbá mi lọ sí mọ́sálásí. Àwọn kan tún olórí burúkú kan mọ́ sáǹfààní tí mọ́ fò kiri, tí mọ́ fò bí àfòmọ́, tí wọ́n mọ tàtinú ẹgbẹ́ yìí lọ́mọ lọ́dún ẹgbẹ́ yìí, tí ọlọ́rí mọ́ tú ibi tọ́rọ̀ owó bá wà ní ọmọ sáré kálẹ̀ káàkiri. Òun náà tún kó wọn lọ sílé wa, wọ́n tún lọ interview bàbá mi lẹ́yìn mi àtàwọn olóṣì kan onírègùn orí ibú tán láwọn ń jìjàngbara tó yẹ jẹ́ kó ṣèlú náà wá ṣe lọ́dọ̀ tiwa táwa ò mọ̀. Àṣírí gbogbo yín ti bẹ̀rẹ̀ sí mọ́ tú báyìí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàláì, ọkọ̀ mo fà nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, mo fi búra fún yín, èmi ò ní bu yín o, àmọ́ ìwà kálukú ni màá mọ̀ fi lé lọ́wọ́ báyìí pé lágbájá hu báyìí, lágbájá hu báyìí, lágbájá hu báyìí. Ayé ó sì máa padà bàbá rẹ̀, ẹ ó parẹ́ máyé ni, ẹ ó parẹ́ mọ́ gbogbo mọ̀ ṣé tẹ̀sí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tẹ̀sí wọ́n fẹ́ palliative. Àwọn náà lẹ́mọ̀ kan bẹ́ ní sí àwọn tí wọ́n jámọ̀ kankan ní ìlú, tí wọ́n jámọ̀ kankan láyé, wọ́n á di táwọn náà wọ́n á tẹ̀lé, wọ́n á so mọ́ ìmáàmù kálẹ̀ káàkiri tẹ́ ẹ̀ ní kankan ṣe pẹ̀lú lé ìmáàmù. Láti ìmáàmù bá ti lọ, wọ́n mọ̀ gbáwájú gbẹ̀yìn, àwọn làwọn ṣe o, àwọn làwọn ṣe o. Ẹ sọ pé ilẹ̀ dàrú ni, kí lẹ̀ ń kọ́fà síbi torí òṣèlú lẹ́mí ṣe tẹ́ ń ṣe yọ. Lópin ìgbà tẹ́ ẹ ti lé lọ́ọ̀rì ṣe àbòsí, tẹ́ ẹ ti lọ́ọ̀rì fara kọ́ Yunusa níwọ̀nba, wàhálà ẹ padà ṣẹ̀sìn ni. Mo ti sọ fún gbogbo yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé wàláhi tàláhi sùnmọ́ bíi láì lè láì láì ilá huwa, wàláhi wàláhi wàláhi, gbogbo ẹni tó bá yẹ lè fara kọ́ Yunusa, tó bá fi ìṣẹ́jú kan tó bá fi fẹ́ràn Yunusa, kó lọ́ọ̀rí mọ́ wúlé tí rẹ̀, nǹkan rẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa bàjẹ́ ní iyì rẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa wọmi díẹ̀díẹ̀ tí ayé òfin ní gbúrú rẹ̀ mọ́. Wàláì, mélòó mélòó nínú yín àtẹ̀yìn tẹ́ lọ sáàfin, tẹ́ lọ rí bá bàbá láàfin, ẹ check ara yín dáadáa. Mélòó mélòó nínú yín ní ìsìn lọ pé bẹ́ẹ̀ ti ṣe lọ sáàfin yẹn tó yẹ pé torí pé ń ṣe Yunusa tó pé ayé ò ṣe ti yín mọ́. Mi ò fẹ́ play video fún yín níbí. Ẹ ò bá rí bí àwọn Mọ̀súrù mọ́ ṣe lọ rí fi alẹ́ mọ́ ṣe lọ rí wọ ààfin lẹ́ni tó yẹ kán lè fojú ọ̀sán ṣe tó bá wù wọ́n, kán yan síbi, kan yan sọ́hùn. Wọn á ní wọn lọ kíní kan ni mo fẹ́ kẹ́ lọ rí mọ̀, tí mo fẹ́ kẹ́ lọ rí, tí mo fẹ́ lọ rí ibẹ̀, gbogbo àwọn ìlú kan lọ rí mọ̀ lẹ́ni. Ààfin tí Alhaji Monsuru lọ, Alhaji Monsuru lọ sáàfin torí ọ̀rọ̀ Yunusa o. Ètè ni o, ń gbá bọ̀ wá síbi tí Yunusa náà ni o, but ó kọ́kọ́ sáré titara rẹ̀ náà ni o, pé òun fẹ́ gbẹ̀yìn ìbàjẹ́ tóun ṣe nípa ti kábíyèsí. Hey, Alhaji Monsuru, you've done more than enough damages. You've done more than enough damages. Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ̀yin èèyàn, màá mọ̀ play voice note ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ nípa Alhaji Monsuru, tí wọ́n ti ju ọlọ́mọ Alhaji Monsuru lára, tálájì Monsuru ò tiẹ̀ wọ́ lọ́n, tí kò wo nǹkan kan, tí kò wá lájọ gbé, tí kò wá lájọ bí, tí kò wá lálẹ́ ìlú, tó lóun ló mọ nǹkan bíi táwọn dì sí pẹ̀lú Yunusa, káyọ̀ fòun lẹ̀ ibi tó ń bá bá dé.
Ayé ti fi ọ́ lẹ̀ báyìí. Mo lo ọ́ fún ẹ, you are mates, contemporaries ni wá. You are 59, 59. You are 67, I'm going to be 67 by the next 2 months, 5 months in between us, so we are contemporaries. Àpẹẹrẹ nìyá ká kò sí ìyá kankan tí kò lórúkọ. Ilẹ̀ mọ́ àsẹ́yìn mọ́ bá ṣe ń bẹ̀bẹ̀. Mo ti gba different type of calls, mo ti gba different type of calls táwọn èèyàn shake. Nǹkan kan fẹ́ sọ fún yín ni kí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé ọba wa Ghandi ò shake. Bọ́ba wa Ghandi ò bá fẹ́ shake ni ọba ti shake lọ́jọ́ tó ti pẹ́. A máa kí ni wọ́n, akíkanjú sì ni, ẹni tó tó fi ṣẹ́ ogun rán ni. Àpèrè bàbá wọn náà sì wáyé tó padà lọ rí béèrè lórí ìtàn àwọn bàbá bàbá wọn dé bá ogun nílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Bẹ́lẹ̀ yìí náà ṣe ṣẹlẹ̀ náà sí nílùú problems báyìí. Ó ní iye ọdún tán fi fà á. Ṣọ̀ún àná, ó ní iye ọdún tán fi fà á. Àwọn tó dúró ti Ṣọ̀ún àná, wọ́n kù, wọ́n tún lọ tán, wọ́n tún kù. Àwọn tó gbógun ti Ṣọ̀ún àná lójú ayé Ṣọ̀ún àná náà ti tán. Nígbà tí wọn ò sí mọ́, wọ́n tán pátápátá, táyé parẹ́ tó wọ́n parẹ́ máyé tó yẹ pé wọ́n sọ wọ́n dìtàn. Níta sáfà Alhaji Monsuru ta ní kó mọ̀ ṣẹlẹ̀ ní tán fi fọlọ́pàá gbé wa kálẹ̀ káàkiri. How many people are you going to beg? Èmi ò tiẹ̀ mọ̀ pé rumúrì náà tẹ̀lé sọ pé òun náà lè tẹ̀lé yín lọ sáàfin, despite the fact pé kí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́ tó tẹnu bọ̀ Ògbómọ̀ṣọ́, ó ti gbàgbẹ́jọ́ tó ń bú mi. I will not play the video now. Ma mo pile àwọn fídíò sí jọ àti fídíò bẹ́ẹ̀ ṣe wọ ààfin tí wọ́n fi ń paná fún yín pé kẹ́ ẹ jáde, ẹ máa wọ ẹ̀yìn èèyàn, wọ́n sì ń paná káyé ọmọ rí wọn. Kábíyèsí tẹ̀ ń bú yìí náà ló tó ẹ̀sìn tó wá guide yín jáde, torí pé tí kábíyèsí ọba guide yín jáde ní àwọn tó wà ní surrounding yín wọn ò ní fi yín lẹ̀. Ibo làwọn security officers yín wà? Àwọn tá fi so lórí tó fi so lórí security lílo Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n ń pè wáyọ̀ tó ń sọ pé tá a bá tó pe àwọn, wọ́n fọlọ́pàá gbé wa. Àwọn tó fi so lórí security ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní under Ṣọ̀ún, wọ́n ń sọ fáwa wípé tí kàtàbá ìpè tó pe àwọn, wọ́n fọlọ́pàá gbé wa. Kí ló kàn wọ́n táwọn ọba ṣe ti Ṣọ̀ún? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo ní record rẹ̀ lọ́wọ́, mo kú ti sọ fún gbogbo ayé eléyìí kúkú sí pé illegal kọ́ ni. Mo ti sọ fún gbogbo ayé for more than a year now wípé gbogbo ẹni tí máa ti ń pè mí kọ́ lọ́ọ́ rí sọ ara rẹ̀. Mo record ẹ̀. Number wo video, they said it threatening wípé tẹ́ ẹ bá ṣe ti sọ ẹbí lẹ́gbẹ́ ní lọ́ọ̀dẹ́ fi lẹ́lẹ́ lórí fi dọ̀bálẹ̀ yìí. Ó tún tì ọ́ bí yẹn lójú tí ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè ní tẹ́ nígbà bẹ́ẹ̀ ṣe lọ sáàfin yẹn. Aṣọ máa lè ní aṣọ máa lè sì kú lọ́gbọ́mọsọ. Ọmọ àlè gbogbo yín bẹ́ẹ̀ ṣe lọ yín, ọmọ àlè gbogbo yẹn lọ́ọ̀dẹ́ pè mí lẹ́jọ́, ọmọ àlè gbogbo yẹn lọ́ọ̀dẹ́ pè mí lẹ́jọ́. Aṣọ máa lè pọ̀, àmọ́ aṣọ máa lè sì kú lọ́gbọ́mọsọ. Ẹ lọ sọ́dọ̀, ẹ lọ sí Olúgbọ́n, ọ̀rọ̀ bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀, ẹ wà lọ́rẹ̀ yóò jẹ gbèsè kí gbèsè ní. Ẹ wọ́n sọ̀rọ̀ kọ́líkọ́lí níbi gbogbo rẹ̀ lápàdà play fàyè táyọ̀ bá wa rí. Ẹ wọ́n sọ̀rọ̀ kọ́líkọ́lí níbi ijó lẹ́nìkan tí ó bá gbàfẹ́ nìkan, ta ló fẹ́ gbàfẹ́ nìkan? Ẹ̀yìn yóò bá ní wá, ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni wá. Ẹ̀yìn èèyàn, this is just the beginning. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على عباده الذين اصطفى. آه الله خير عما يشركون. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kul sadaqallah fattabi' millata Ibrahim hanifan wa ma kana minal mushrikin. Ọlọ́run yóò yí ànábì wípé sọ pé òdodo lòun Ọlọ́run ọba ń sọ. Kul sadaqallah. Ẹ wo bọ́lọ́run bá ṣe tún pa ànábì láṣẹ, despite the fact wípé ọ ànábì gángan mọ̀ pé òdodo lòun ń sọ. Ọlọ́run ọba gángan fúnra rẹ̀ ọba òdodo ni. Ọ̀rọ̀ Ọlọ́run ọba wá ṣe àbí ọ̀ṣẹ́ báyìí? Mò ń tú àyà kan bí ìgbà tí mo tẹnu mọ́ àyà kan ṣoṣo.
Torí pé Ọlọ́run bá máa ń sọ ní Al-Qur'an pé fa'tabiru ya ulul albab, ó sì lè ní fa'tabiru ya ulul absar. Ẹ̀yin tẹ́ ẹ rí na, ẹ̀yin tẹ́ ẹ lè ní, tẹ́ ẹ níwòye, fa'tabiru, ẹ ronú sí òun ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, ẹ ronú sí ọ̀rọ̀ òun Ọlọ́run. Ọlọ́run ní kulillahumma malikal mulk. Ọlọ́run sọ pé òun lọ́ba àwọn ọba, tutil mulka man tasha. Ẹni tó bá wù lòun gbé ọba fún, lòun gbé ọba fún. Wa tanzi'ul mulka mimman tasha. Òun á sì gbọ́lá, òun á gba ìjẹ́ ọba, òun á gbà lọ́wọ́ ọba mi. Wa tu'izzu man tasha. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá lóun bá, ẹni tó bá wù òun, lòun máa ń ṣàpọ́nlé fún, lòun máa ń ṣàgbéga fún, lòun ṣe ìgbérẹ̀rẹ̀ fún. Wa tuzillu man tasha. Ẹni tó ń bá wá ṣe kínní, ẹni tí ó bá wá wò òun, òun ó yẹ̀yẹ́ rẹ̀. Ẹ̀yin márààrún tí wọ́n dákọ̀ yìí gẹ́gẹ́ bí n ta gbọ́ o. Ẹ wo bí tí ẹ bọ́ ọ̀rọ̀ ọba yín dé. Ẹ wo bí tí ẹ bọ́ ọ̀rọ̀ ara yín dé pẹ̀lú. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní man aadali waliyan faqad azantuhu bil harb. Ànábì ń gbẹ ọ̀rọ̀ ẹnu Ọlọ́run ọba sọ nínú àdéṣù kù sí. Ọlọ́run sọ fún Ànábì pé man aadali waliyan, ẹnikẹ́ni tí ó bá bá mi, tó bá bá àwọn àyànfẹ́ mi, àwọn wòlíì mi, tó bá lóun ọba bá wọn jà, faqad azantuhu bil harbi. Èmi gangan mo pè lógun, mo pè jà, mo pè níjà pé kájọ jagun. Nígbà tẹ ẹ múra kankan kankan kan, tẹ ẹ múra kankan, ẹ̀yin márààrún tẹ ẹ múra kankan, tẹ ẹ múra kankan kan, tẹ ẹ rò pé kò sírú yín, tẹ ẹ rò pé bóyá Ọlọ́run ọba ẹ ń sọ gẹ́gẹ́ bí àwọn Sàmúdù ṣe jọ sọ ń jọ sí pé man ashaddu minna quwwatan, ta ló lágbára jù wá lọ́nà òlu yìí? Ní tá a bá tẹ̀ àtẹ̀gbé ni, torí pé koríko tí orin bá tẹ̀ àtẹ̀gbé ni. Ẹ̀yin gbà pé koríko tí irin bá tẹ̀ pé kò ní gbérí mọ́ lọ́dọ̀ àwọn Yorùbá. Ẹ rò pé gbogbo agbára yín ọwọ́ yín ló wà. Ẹ wo bí Ọlọ́run ọba ṣe wá yẹ̀yẹ́ gbogbo yín. Nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbófinró, ẹ̀ ń lo ìjọ́ga agbófinró yín, ẹ̀ fi ń ṣàbòsí. Ẹ̀yin yòókù tẹ́ lówó, ẹ̀ ń náwó yín, ẹ̀ ń lọ́lá yín, ẹ̀ ń instigate àwọn èèyàn against ọba ìlú. Pàápàá jùlọ Alhaji Mansour. Alhaji Mansour tó ṣe pé tó bá wọ̀ bí gbogbo bí tí Alhaji Mansour bá wọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yìí, tulu ti fán wọ́n fi pàdé ẹ̀ táyẹyẹ táyẹyẹ. Bọ́dọ́dọ́ àwọn mùsùlùmí tayẹyẹ tayẹyẹ, tíyì tíyì wọ́n fi gbéga. A ọmọ ṣe fún yín o, bọ̀dá Mansuru. Èmi Alhaji Tajudeen Bango, ọmọ Alhaji tá a sínkàlù, àmúdá tá a sínkàlù tó gbélé yín láti 1920 tí ì jáde láyé, tó sì yín tẹ́ dalẹ̀ rẹ̀, èmi mọ̀ ń sọ̀rọ̀. Ṣé mo sọ fún yín jọ́ sí pé èmi ò ní kọ́ lọ́wọ́n bọ́ gbowó lọ́wọ́ yín? Ẹ bí Alhaji Saka rẹ̀ mọ́ lélẹ́rè. Nígbà tẹ́nìkan ń ṣépè fún yín wípé kọ́ lọ́wọ́n bọ́ gbowó lọ́wọ́ yín, mo bó ń tó ń jà bí ìgbà tó jẹ́ pé kí n tí wọ́n sọ pé ah, Alhaji Tájù, ẹ̀yin mò ń sọpọ́tì náà, mo ní ò sọpọ́tì mi, ó sì lè ní kọ́ lọ́wọ́n gbowó lọ́wọ́ rẹ̀, àbí kọ́ lọ́wọ́n bọ́ fà ìṣàn sí èmi ọ̀bẹ lọ́wọ́n kọ́ lọ́wọ́n bọ́ gbowó lọ́wọ́ yín, àbí kọ́ fà ìṣàn sí yín, àbí kó fi ṣe àwọn ọmọ yín. Àmọ́ tí mo sọ fọ́lọ́n lórí yín, Ọlọ́run bá gbà fún mi. Mo fi ọlá hídímà ìjọ tí bàbá bàbá yín kú sí ọwọ́ bàbá mi ní 1961, mo fi bẹ̀rẹ̀ lọ́n fún yín. Wàláhì tí mo sọ fọ́lọ́n ni pé gbogbo ibi tẹ́ ẹ bá dé láyé, bẹ́ẹ̀ ṣe dójú tì mí, tẹ́ ẹ dójú tì bàbá mi, tẹ́ ẹ dójú tì àwọn bàbá bàbá mi, tẹ́ ẹ dójú tì ìyá Mariam tó bí, tó jẹ́ ìyá bàbá bàbá yín, tẹ́ ẹ dójú tì nípa pé ẹ kọ̀yìn sí ilé Báńgọ́. Mo sọ fọlọ́run pé kọ́lọ́run bó dójú tì yín.
Ọlọ́run wá gbàdúrà mi lónìí, Alhaji Mansur. Ẹ̀yin tẹ́ wọlé tẹ̀yẹtẹ̀ tí gbogbo èèyàn pọ̀ yín lé, ẹ wá di ẹni tí wọ́n paná fún. Gbogbo ẹ̀yin márààrún yìí, bí gbogbo yín lẹ yẹ̀yẹ́ kábíyèsí, kábíyèsí wá ń ṣẹ̀ṣẹ̀ ni wọ́n paná fún yín kẹ́ lè ráyè jáde. Kábíyèsí wá escort yín jáde. Man ahana sultana ahanahu Allah. Ẹnikẹ́ni tí ọba tó bá ṣe kíni, tó bá yẹ̀yẹ́ ọba, Ọlọ́run ọba yẹ, Ọlọ́run wá yẹ̀yẹ́ yín ní kọ̀kọ̀, ọ wá yẹ̀yẹ́ yín wájú ọba tẹ́lẹ̀ fẹ́ yẹ̀yẹ́. Man adali waliyan, ẹni tẹ́mi bá yàn lọ́ba, tí mo yàn lọ́gàá, tó bá tọ́ ẹnikẹ́ni tó bá lòun ọbàjá, qad azantuhu bil harb, èmi Ọlọ́run bá gan mo pè lógun kọjá kọ́ bí èmi Ọlọ́run bá jogun. Ibo lẹ fẹ́ fojú sí lónìí? Ibo lẹ fẹ́ fi ojú yín sí? Kí lẹ fẹ́ sọ fọ́lọ́run lónìí? Ẹ fẹ́ dójú ti ọba Ghandi láì mọwọ́ láì mẹsẹ̀ lórí ìlú bàbá ẹ̀, kí ìlú ó lè da ẹgbẹ́ ogun tì í. Ẹ wá wò ó, òun lọ́mọ gbà yín lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn lónìí. Tó bá jẹ́ pé wọn ò bá paná ni, gbogbo yín ò bá jẹ ìyàkíyà lónìí. Kọ̀tán yín, kọ̀tán yín. Ẹlẹ́ǹgbìjẹ ẹ̀sìn ẹ̀sìn tẹ̀lé tànà Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ wá instigate, ẹ lówó yín, ẹ lo agbára yín, ẹ wá pé gbogbo òlu, ẹ fún àwọn èèyàn lówó, ẹ bàlújẹ́ gbogbo òlu ò ṣe gbé fún ìlú Ògbómọ̀ṣọ́ ò ṣe gbé mọ́ fún wa mùsùlùmí, kò sẹ́ni tó ṣe gbé mọ́. Ìwà yín fẹ́ wá dá gbogbo ayé rú. Ẹ wo ibi tọ́lọ́run bá gbà yọ sí yín o, Alhaji Mansur àtẹ̀yìn yòókù. Ní tó jẹ́ kí n máa dákọ̀ Mansur ní wípé èèyàn tèmi nù, a sì wí fún gbànà. Ṣe ìrántí ijọ́ tí wọ́n wá bà mí jẹ́ lọ́dọ̀ yín, tí wọ́n bà lé mi jẹ́ lọ́dọ̀ yín, tá a wá lọ́dọ̀ yín láago 11 pé irọ́ wọn pamọ́ wa. Ó ní ní tẹ́ ẹ sọ. Ojú tì tí ẹlẹ́fẹ́ dójú tì wá, ẹ wo ibi tó wá padà sí o. Àfi kọ́lọ́run bá ṣàánú yín, kọ́lọ́run má jẹ́ kí àrọ́mọbọ́mọ yín ó jẹ nínú dójú tì tọ́lọ́run bá ṣe fún yìí. Wasalaamu ala man ittaba al-huda.
Díẹ̀ ni ẹ o, èyí tẹ́ gbọ́ yìí díẹ̀ ni o. Èèyàn kan nu o nínú àìmọye ká tó wá sọ pé tìlú ti tèmi tí wọ́n bá ní kí n tó ẹ wá ń sáré àti wàáfin àtúnṣe òṣìwò lẹ́ wá kálẹ̀ káàkiri. If genuinely ní gbogbo ẹ̀yin tẹ́yìn rẹ̀ rẹ̀ ń bara yín kálẹ̀ káàkiri, tó wá pé genuinely lẹ́ ń bá wá tó ṣe, ẹbẹ́ mọ́ tó fàjà, ẹbẹ́ mọ́ tó fa gbogbo tó wà lẹ́yìn. Alhaji Monsuru sọ boldly pé àwọn làwọn lẹ́kọ̀ọ́, àwọn làwọn ju pure water, àwọn làwọn ṣe nǹkan kan fún Ṣọ̀ún àná, Ṣọ̀ún ti sí iná, àwọn náà làwọn tó ń ṣe. Báwọn ṣe block àwọn ọmọ inú ilé wọn pé kán mọ́ sọ̀rọ̀ mọ́, wípé tó máa lè ṣe títọ́ bá àwọn lé wọn jáde láwọn olómi ilé wọn. He said it with himself with mic. He said it himself with mic. I still have the video. Èyí tó tún sọ lọ́dún yìí, wọ́n wá ti wá pín, wọ́n ti pín, wọ́n wá ń kéde Ọlọ́run sọ̀rọ̀ o, Ọlọ́run fèsì o, Ọlọ́run sọ̀rọ̀ o. Ẹ ti gbàgbé pẹ́yìn náà lẹ sọ pé gbogbo ẹni tẹ́ ẹ lè rán sí kábíyèsí láyé ilẹ̀ ti rán sí kábíyèsí pé kábíyèsí alágídí ni kì í gbà. Adéṣeun yìí kan náà tẹ Adéṣeun, you see your life. Adéṣeun, you see your life. Wọ́n tẹ wọnú omi gbòò, ọlọ́rẹ̀ jálù níjọ́ tó sọ̀wé lẹ̀ tó lóò ṣe mọ́ mélòó lọ́gbọ́n wọn tó pariwo jáde. Àwọn tí wọ́n náà wọ́n ti túnra wọn sí lọ́dọ̀ kábíyèsí, wọ́n ti jù wọ́n náà lẹ̀ yọ àdẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ rí mọ́ bẹ̀bẹ̀ fàdéṣeun, but no more as Mayegun again. Bàbá Sàká Balógun tó yẹ kẹ́ jókòó àgbàlagbà tákùnlé wọn bá wà fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kábíyèsí ọba dé bá àpọ́nlé ńlára yín ni nígbà tẹ́ fi gba kínní ikú lọ́wọ́ àwọn Ṣọ̀ún council wípé ọ̀rọ̀ Ìsìláàmù ní ẹ̀ lọ́ọ́ rí parí rẹ̀ nílé. Tẹ wá dé tẹ wá ń threaten àwọn ará inú ilé ìwọ̀n àwọn tẹ ẹjọ́ mẹ́gbẹ̀ẹ́ tira yín kó tó pẹ́ lọ́ọ́ rí kọ́ bí tẹ́ ń gbé.
Alápọ̀nlé gidi. Ìntẹ́ ṣe lẹ́la kọ̀ọ̀kan náà lẹ́tọ́ padà tó ṣe lẹ́lẹ́kejì nígbà tí kábíyèsí lè náà díẹ̀ tó gbà kó lọ kábíyèsí. Ọwọ́ adé tẹ̀ wọ́n lórí ẹ̀wọ̀n lórí lẹ̀kẹ́ ti wà lọ́wọ́, lẹ̀kẹ́ ti wà lọ́rùn tí kò bàbá ẹni tí a bọ̀ ibo lágbára yín wá dé nìsín. Alhaji Monsuru, gbogbo àwọn tẹ́ ń lò nìyẹn o. Tẹ́ ẹ rò pé báyà wọ́n tó nǹkan kan ni, téèyàn bá fi tó bá fẹ̀mí ti èèyàn yóò ṣubú dànù ni. Ibo ló end sí? Alhaji Monsuru tó rán ẹ̀yin níṣẹ́ ní ìsìn ló gbẹ̀yìn lọ ní ìsìn lórí bẹ̀bẹ̀ yìí. Àwọn tó sì tẹ̀lé Alhaji Monsuru lọ láti lè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àìsọ̀pọ́ọ̀tì ni, wọn ò lè dá inú ara wọn rò. Àwọn tán lọ wọ́n ṣe wà lọ́jọ́ tó ti pẹ́ nù. Àwọn àìsọ̀pọ́ọ̀tì ni iléeṣẹ́ wọn, jíjẹ múmu àtìyàwó àtọmọ wọn ò níṣẹ́ míì mọ́. Monsuru náà ń jẹ Monsuru ní fáktìrì wọn. So kò sóòótọ́ ọ̀rọ̀ kan, kò sí òlọ́rọ̀ kan lẹ́nu tí wọ́n lè sọ fún Alhaji Monsuru pé kó ṣe àbí kó má ṣe. Now the big question I want to ask Alhaji Monsuru is pé if Alhaji Monsuru goes there láti pé kọ́ lórí ibẹ̀ kábíyèsí lórí ọ̀rọ̀ wo, nípa kínní, nígbà wo, ṣé torí kó lè bá a máa wà fẹ́ kó máa jáde ni? No, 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 no. Èyí pa ejò kó tó forí rẹ̀ sí lára náà. Àìgépò ojú báyìí títí irú tàwọn set Alhaji Monsuru, ó worst ju green snake under green grass lọ. Mo sọ fẹ́ ni mi nígbà tí wọ́n fi sọ̀rọ̀ torí I saw this thing coming, àwọn kìíní yóò tún padà lọ rí bẹ́ẹ̀ ni. I saw it coming pẹ̀lú mọ́sẹ̀ ń pariwo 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 kálẹ̀ káàkiri pé I saw it coming. Mo sọ fẹ́ nìkan tí mo bá bá yín sọ̀rọ̀, ẹ má fi ṣeré. Wọ́n bá fún yín lórúkọ àbóbìjẹ dákun tó lọ́ọ́ ẹ mọ̀ jẹ́ ó lè ní májèlé nínú gbogbo nǹkan tí mo ti ń sọ bọ́ ní ìsìn. Èwo náà rí mi jiyàn lórí rẹ̀? Ebi wọn kàn déédéé ráwọn èèyàn jáde kan máa ń bú mi ni. Alhaji Monsuru ń bẹ̀bẹ̀ ní ìsìnkú kan máa bínú. Àwọn kan gbé fọ́tò Alhaji Monsuru jáde pọ́ fẹ́ jọba ni. Tó bá jẹ́ pòun ló bá jọba ní ìlú ọba túbà kò bá túṣe. Did he debunk it? So stop wọn láti pé ká má ṣe kíní yẹn mọ́. Wọ́n tún gbé kíní kan jáde pé kábíyèsí ń sanwó fèmí ni láti pé kí mi ọlọ́rin mọ́ bú Yunusa. Did he stop them? Sọ fẹ́ sọ pé wọ́n mọ̀ nípa rẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n san salary fún gbogbo orú àwọn fascomplex tó níṣẹ́ lọ́wọ́ tó yẹ pé kójókòó kọ́ mọ bú kábíyèsí ni? Àbí Alhaji Monsuru fẹ́ sọ pé àwọn ọmọ ta ní jẹ́ gúdúgúdú? What are we saying? Ẹ rò pé kábíyèsí wá wá jẹ́ disoriented daft bí irú tí gbogbo yín tẹ̀ ń kóra yín káàkiri, tẹ̀ ń sọ pé ẹ̀ ń tẹ̀lé Yunusa lọ. You are all disoriented daft, disoriented daft ní. Ẹ lẹ́kọ̀ọ́ lórí nǹkan ká, kò sí làákàyè ká lára yín. Làákàyè ẹyọ kan wà láì kò sí lára gbogbo yín, torí pé wá ti wá sòótọ́ fún yín, wá ti dọ̀tá yín. Ẹ máa gbé, ẹ lọ só, ẹ lọ dì, ẹ lọ mú. Ibo lọ́jà sí nìsín? Àtàwọn aládìísí ọ̀ràn, àwọn olórí burúkú ẹ̀dá tó dá wàhálà lẹ́nu nínú Ògbómọ̀ṣọ́, tí wọ́n jọ rú òótọ́ ọ̀rọ̀ tán lè sọ fún wọn, tó yẹ pé àwọn gangan fúnra ara wọn tán kígbe ilé ìmọ̀mú ìwọ́n sọmọ inú ilé ọ̀hún o. Ní sọ ìtàn ń bọ̀ wá lọ́kọ̀ọ̀kan, máa yẹ yẹbẹ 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 báyìí ni màá fi lè lọ́wọ́. Títa àwọn olóṣèlú mo gbé sẹ́gbẹ́ kan ni, torí mo ti ní list àwọn tó ti sin Ògbómọ̀ṣọ́ láti 1999 to date, àwọn tó gba contract nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe, gbogbo yín pátápátá ni màá tó àṣírí gbogbo yín jáde lórí lílọ síwájú ìlú Ògbómọ̀ṣọ́. Alhaji Monsuru tẹ́rí tó lọ sáàfin yẹn, kó lọ torí nǹkan kan, torí tara rẹ̀ ló bá lọ, kó ó dẹ̀ late. Mo ní mo sọ fọ́ọ̀rẹ́ mi kan níbi táwọn ti ń sọ̀rọ̀ kan, àfa mi, mo ní there is nothing like green snake under green, green grass. Òun sì better. Green snake tó bá ti níyẹn lọ́ọ̀kan báyìí, inú ti bẹ̀rẹ̀ sí mọ́ sákálẹ̀ káàkiri níbi tó ti ń lọ ẹlẹ́tì mọ̀ pé ewé ewé lásán kọ́ leléyìí. This is a snake. Ìlọ́wọ́ fi máa bà wọ́n fi máa rí pa. Àmọ́ irú títa àwọn Alhaji Monsuru yìí, they are corporals, black corporals in the dark room. They are black corporals in the dark room. Òun rójú tí ń fi rí yẹn lọ́ọ̀kan, inú òkùnkùn sí níbi tẹ́ fẹ́ wọnú yàrá yẹn. Wàláì, ọ̀rọ̀ wọn nìyẹn. Bá ṣe wá yẹn, irọ́ ni wọ́n pa pọ́nbélé. Tí èyí bá ṣe rọ, if you are right, within the next 48 hours after this my video, kí Yunusa resign.
Tí ẹ bá sì ṣe rọ́tọ́ pé sincerity náà fi ṣe tán fi lọ sọ́dọ̀ ààfin, kí wọ́n jáde ní gbangba, kán má fòru lọ mọ́, kí wọ́n gbé ìlù, kán lu ìlù láti inú ilé wọn nígà, kán clear ọ̀nà fún wọn bí olóṣèlú, kán wá gbé placard, "We are sorry, we are sorry, àti ṣẹ̀ṣà sápèrè," kán ṣe báyẹn wá sí ààfin. You think it's not possible? Àwọn olóṣèlú ṣe ń ṣe. Fálékè lọ́dọ̀ wa níbi, Fálékè ó kọjá rẹ̀ sí group Mandate tó kúrò tó lọ, nǹkan ò ṣe déédéé. Ńgbà tó lóun fẹ́ pa, he is still in the party, but group ló change. Ìgbà tó lóun ṣe tó lóun ṣe, wọ́n tún sọ pé láti Òjòdú kó pa màálù, ọ̀dà bẹ́ẹ̀ pé màálù méjì àti mẹ́ta ni wọ́n ní kó pa ńgbà náà, kó fi dáná fáwọn èèyàn kán wá lùlù, kán tẹ̀lé wá láti fi wá sí Ìkẹjà láti wá tọrọ àforíjì. Àwọn olóṣèlú nìyẹn. Group sí group ló ti kúrò. Ó kúrò ní Mandate, ó lọ sí Justice Forum. Ìgbà tó tún ṣe tó lòun fẹ́ padà sí Mandate, that is what happened. Fálékè, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ kátó wá pẹ́ tó ṣe pẹ̀lú ìlú. That is not apology. Kábíyèsí ò sì lè lé anybody jáde anyhow pé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ìwà bàbá ni wọ́n wù. Gbogbo àwọn àtàwọn tẹ̀ ń kàrámọ̀ wọn, wọ́n tó báyìí, wọ́n jù báyìí lọ, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, kán lọ́ọ́ rẹ̀ bira wọn léèrè lẹ́nu ìgbà tán ti gbé ahọ́n lé ọ̀rọ̀ Yunusa àbẹ̀tẹ̀ jápẹ́ sàjẹ́ ká gbàgbé ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ inside out, wọ́n ti mọ̀ pé nǹkan ti bá àwọn. Ìlérí Ọlọ́run ọba ni níjọ́ tí mo sọ fún yín pé gbogbo ẹni tó bá fara kọ́ Yunusa pé yóò ṣẹ̀sìn, ìpè yóò mọ̀ dilẹ́lẹ̀ ní díẹ̀ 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 díẹ̀. Alhaji Monsuru tí sunkún jáde ni in tó ń bá Alhaji Monsuru kọjá ń tẹ́ rí wọn, in tó ń bá Alhaji Monsuru ó kọjá, expensive tó ń bá Alhaji Monsuru ó kọjá ń tẹ́ rí yẹn. Ẹnìkan pè mí láti lóyìnbó, was confide pé kìí ṣe pé confide, ó ń fìbínú bá mi sọ̀rọ̀ ni Alhaji Monsuru lọ́lọ́ rèé fún Yunusa ní ilẹ̀ pé wàá kọ́ nǹkan síbí, àjọ nílùú ni ìwọ náà gbàlùmọ̀ lọ, tó bá ṣe mọ́ ti ṣe ṣe ni ìwọ náà mọ̀ ṣe. Wọ́n á ṣẹ̀ wá lọ rèé as alleged wípé àwa ni wọ́n ní kó wá mọ́ bá kọ́ school tó ń kọ́ níbẹ̀ yẹn. Ṣé kìí ṣe pé kógun wọ̀lú ni? Orí ọlá ta ni wọ́n fi ṣe bẹ́ẹ̀? Níbi program Alhaji Monsuru, lójú Alhaji Monsuru báyìí, Alhaji Monsuru ti jáde tó ń sọ pé ká máa bú kábíyèsí. Níbi program Alhaji Monsuru ní Alhaji Monsuru ó ti mọ lù, ó ti mọ kọrin ọ̀tẹ̀. What are you saying? It's beyond that. Ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ gbogbo ẹ̀ ń pariwo lórí platform kíní kankan, kábíyèsí òsèdá. No, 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 no. Arọ́ gba everybody ta ní tòótọ́ pẹ̀lú bó ti ṣe ṣẹlẹ̀, but àwọn ni wọn lójú tí àwọn náà wọ́n máa lè àṣẹ wọ́n lè lọ. Ebi wọn láwọn ọmọ ṣe kóòtù lógún ọdún ní ẹ̀ bá jẹ́ ká parí kóòtù gbàtàn bá tó parí ká tó kò lè tógún ọdún. Àwa òbí tẹ́ fẹ́ gbójú sí ní ìsìn gan, ibo lẹ fẹ́ gbójú sí báyìí? Kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn pé ló mú yín lọ sọ́dọ̀ kábíyèsí? Ee, mọ́tò bọ̀gìnì bọ̀gìnì tí kábíyèsí kò bí dá ẹ̀ nílùú rẹ̀. Ojú gbà yín tí gbogbo tẹ́ ní gbogbo tẹ́ pè ní access yín pátápátá tẹ́ náà fi ń ṣe business, tẹ́ fi ń ṣe kìrìkì níwájú gbogbo àwọn èèyàn tẹ́ ṣe kọ́ ra mọ́tò ẹyọ kan, ẹ lọ ta gbogbo rẹ̀. Yes, gbogbo ẹnu mo fi sọ fún yín, àtowó olówó tó wà nù business nǹkan tẹ́ kó gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ dá gbogbo rẹ̀ pọ̀, ẹ kó wa kọ́ ra mọ́tò ẹyọ kan. 900 million tí is a small money. 900 million, ẹrù pé owó kékeré ni. 0.9 billion, ẹrù pé owó kékeré ni. Dáadáa wá ti dé ní ìsìn ẹ wá kán àtàchì mọ́ra wọn, kán àtẹ ẹ tó sọ confidently. Ẹ bí wọ́n léèrè pé gbogbo ẹnu ni mo fi sọ pé nígbà tí kábíyèsí kí lẹ́sẹ̀ kábíyèsí tán fi wá jókòó lórí pé kábíyèsí ò gbọ́dọ̀ rí ṣe, tán fi wá sọ pé ìlú ò gbọ́dọ̀ nílọ, kò gbọ́dọ̀ nílọ síwájú. Ẹ bá Alhaji Monsuru léèrè pé kán búra pẹ̀lú Ọlọ́run Ọba, kán búra pẹ̀lú Ọlọ́run Ọba, kán búra pẹ̀lú Ọlọ́run ọ̀ṣẹ́ mọ́lọ́ náà. Alhaji Monsuru ọmọ náà gbàgbé ẹ̀, story nìyẹn. Ìyẹn lè mọ́ Ọlọ́run kọ́ mọ́ wúrú wà tá Alhaji Monsuru ń wò yẹn. Alhaji Monsuru ọmọ Ọlọ́run ẹ̀kọ́ mọ́wùlẹ̀ dára yín láàmú pé kọ́ńfútà ẹ̀ mọ́ búra ẹ̀, nonsense nìyẹn. Alhaji Monsuru ọmọ Ọlọ́run náà mọ̀ sọ pé kán lọ́ọ́ rí mọ́ fọlọ́pàá gbé mi, kán lọ́ mọ́ arrest mi pé ó bú mi. In tí wọ́n sọ ní ìsìn nípa kábíyèsí àbí tí Yunusa sọ nípa ti kábíyèsí, ṣé kò wọ́ọ̀sì ju ti tèmi lọ?
You are still paying them to continue. Mo wá sọ̀rọ̀ pé àwọn kìíní yìí ń bú mi, that is the price I'm going to pay. Ẹ̀ sì ń ṣe kúbẹ́kúbẹ́ wájú bàbá ti tèmi, àwọn ẹbí yẹn wọ́n ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ bàbá ti tèmi. Èmi tí mo jọ́ mọ bàbá òun gangan fúnra rẹ̀, ẹ̀ wọ́n sọ pé tí màá bá kú kí n kú. Wàláyà tàláì sọ́ọ́ bí láì lẹ́sìn Alhaji Monsuru ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀sìn tálájì Tajudeen sọ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. À ń para ẹ kọ́kọ́ lérò pé bóyá èmi nìkan ni, èmi nìkan kọ́. Ó ti pọ̀ ńlẹ̀, ó ti pọ̀ nílẹ̀. Alhaji Monsuru must apologize the way he supposed to do. The first thing n pé Yunusa gbọ́dọ̀ resign, jẹ́ kó wá ṣe wá fèsì case torí pé kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá èmi Zubairu Muhammed Taofik kó pe Yunusa lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní gbogbo agbára tẹ́ bá ní, wàláhi lazim, gbogbo agbára tẹ́ bá mọ̀ tẹ́ bá ní, ẹ lọ rẹ sà. Ẹ̀yin náà ti mọ̀ pé ti sátírà yín, sátírà yín, sátírà yín, ó ti pín. Ẹ ti sa ológun yín, sa ológun yín, ó ti pín. Lọ́wọ́lọ́wọ́ mo ṣe wáyé fún yín, Ọlọ́run tí ó mú yín lórí kẹ lọ sáàfin yẹn. Ẹ wọ ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè, àṣẹ lè ṣe báyẹn. Ẹ lọ rẹ sọ fún àwọn bloggers yín náà. Ẹ ṣe kó àwọn bloggers yín lọ, káwọn lọ rẹ mọ ya kí káwọn lọ rẹ mọ ya fídíò bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ ṣe níbẹ̀. Only God knows how you did what you did inside. N tó fi mú tó jẹ́ pé ńgbà tó wà níbi ìnáwó tí fi yí kóòtù yí káàsì tí fi yípo ńlẹ̀ẹ́lẹ̀, ẹ̀ sì ń lọ síbi, ẹ̀ sì ń lọ sọ́dọ̀ Olúgbọ́n ní gàgàgàgàgà sọ̀rọ̀ báyìí báyìí, kọ́líkọ́lí níwájú àwọn onílù. Nkẹ́ wọn ń pa òwe búlù. Asẹ́yìn lè ṣe báyìí. Ah, ojú gbà mí tì fún yín, ojú gbà mí tì, ojú gbà mí tì. Láyé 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 mi ò expect pé lè ṣe irú Alhaji Monsuru lè ṣe irú nǹkan báyìí. Tún pe ẹni tó tún súnmọ́ mi pé ẹ mọ sọ fún lọ́ba níkà, ọ̀tá mi ni lọ́ba níkà. You still mention it. Onítọ̀hún tó yẹ sọ fún pé kì í sọ̀tá yín. This guy like you, he loves you, he want good for you, yet you are looking for my downfall. Ẹ wo bí tó lọ rí já sí. Àwọn fojú ọ̀sán wọ àfihàn jáde tó máa bí dá ẹ lọ lójú ọ̀sán bẹ́ẹ̀ ṣe ń dá wọ́n bá wọn ìbá báwa ṣe ń dá yẹn lọ, ẹ náà ẹ dá yẹn lọ bẹ́ẹ̀. Tẹ́ bá ṣe kọ́lá kábíyèsí tó mọ tó tẹ́ fi jáde, gbogbo tẹ́lẹ̀ tẹ́ gbẹ́kẹ̀lé nílùú Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja yín. Wọ́n ń tàn yín ni. Ìlú mẹ́ta tí wọ́n lù, wọ́n ti lù méjì kọjá, the last one lókùn tí wọ́n lù nísìn. Tó bá burú tán, ìwọ nìkan ní yóò kù. Àṣẹ àkọ́kọ́ tí kábíyèsí ọ̀kọ̀ọ̀kọ́ pa, ẹ̀yin lẹ wó. Ẹ ò tún wá wó lásán, ẹ tún wá rán pa ẹ̀yin Bùkọ́lá pé kán lọ já mọ́sálásí. Àwọn aláwo tó wà nínú àwọn tó ti jọ lọ, tó ti lọ lè já mọ́sálásí níjọ́ náà. You think it's easy? Tí kábíyèsí bá rẹ́rìn sí tó bá ní kò sí nǹkan kan, 25 wà ń bẹ̀. Abẹ́wọ̀ àwọn ò ní fẹ́ kí nǹkan kan kó ṣẹlẹ̀ láti ààfin bẹ̀ yẹn ní àlùmọ̀sùrù wá sáàfin, wọ́n tún wá lù láàfin, wọ́n tún wá ṣe kínní láàfin. No, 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 no. Ẹ mọ iye oyè tẹ́ ti jẹ nílùú ní tẹ́ǹtì fáwọn èèyàn jẹ nílùú wípé kábíyèsí wẹ̀ tẹ́ ojú rẹ̀ mọ́lẹ̀, ẹ jẹ́ ká máa jẹ oyè lọ. Àti fi kíní kan jẹ kíní kan àdínì, àti fi kíní kan jẹ kíní kan Ògbómọ̀ṣọ́ land. Tí Yunusa náà fi mọ sọ pé ibi tágbára tọ̀hún bá mọ ní ohun tó agbára tọ̀hún náà dé lójú yín. What are you saying? Ojú àpá ni kò lè jojú ara. I just want you to understand one thing, that eléyìí camouflage ni, kò lè work, kò lè work. Sister mi kan bẹ tẹ́mi pẹ̀lú rẹjọ́ mọ́ sọ̀rọ̀ ní òun ní application kan lórí àmọ́ ní application kan bẹ lórí Play Store, Impo lórúkọ app yẹn, Impo lórúkọ app yẹn, impossible. Those are the things that will never work. You never think, torí pé you kept another history is made yesterday wípé àwọn tó lẹ́kọ̀ọ́ mọ́ kábíyèsí tó ń padà fẹ́nu lulẹ̀ níwájú kábíyèsí. Ẹ ṣe bẹ́ẹ̀ lórí kábíyèsí tààrà, ẹ tún ṣe bẹ́ẹ̀. You got a very good record, but kò ní dẹ́lẹ̀ kẹta torí kábíyèsí eléyẹ̀mí rẹ̀ ogun. You make history in the first one, you make history in the second one. Kábíyèsí eléyìí ẹ̀mí rẹ̀ ogun, kí n má rò pé mi rẹ̀ ọ̀pá rẹ̀ lójú yín. Gbogbo yín lẹ́ lọ lẹ́yìn kí gbogbo yín lẹ́ lọ síwájú kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ sọ pé jùlọ lọ́jọ́ orí, ẹ jẹ́ ká fọjọ́ orí tó nà, ẹ máa lọ. Gbogbo yín lẹ́ lọ, lẹ́ lọ fún tó fi rí ibi ṣe dáadáa nílùú. Gbogbo yín pátápátá lẹ́ lọ. Gbogbo alábòsí ò ní lẹ́yìn ẹni lẹ́yìn rẹ̀. For how long are we going to continue this? Ẹ̀yin èèyàn, Alhaji Monsuru tó lọ sáàfin kọ́ lọ torí Yunusa o. So àti rí nǹkan kan sọ ìwọ̀n náà kò lè mórí wọlé ni sí kábíyèsí ọ̀wọ́ náà jíjẹ múmu kún èyí tó wà lọ́wọ́ rẹ̀ fún wọn nípa iṣẹ́ ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn Chinese.
Rárá, tó wà láàrin òun pẹ̀lú Yunusa kò lè jẹ́ káwọn pẹ̀lú ọjọ́ torí náà wọn ò lè ṣiṣẹ́ ìlú tí Yunusa ló wọ́n bá lọ. Ta ni wọ́n ń tàn? Adéṣeun, ẹ bá wa dúró nǹkan tí mo ṣe, ẹ bá wa dúró nǹkan tí mo ṣe, tí wọ́n mọ pariwo fáwọn èèyàn kankan kan, àwọn tó dúró àwọn kan, àṣírí rẹ̀ lọ padà tú yẹn tó jẹ́ tàdéṣeun. Wọ́n kówó òlu jẹ, wọ́n ń fẹjọ́ fíìbò, wọ́n kówó òlu jẹ, wọ́n fẹjọ́ fíìbò. Gbogbo yín pátá, mo ti mọ list àwọn tó serve Ògbómọ̀ṣọ́ from 99 to 9 to date. Mo ti mọ list wọn. So gbogbo àwọn gbogbo project tí wọ́n tó wá tó ń gbà fún wọn láti ẹwọ́ federal government lásìkò ẹnì kọ̀ọ̀kan la fẹ́ kíná bọ̀. Ẹ̀yin èèyàn, gbogbo ẹni tó bá rí pé project kan bá wà ládùúgbò àwọn títí tí ọ̀wọ́ bẹ̀ tí wọ́n gbé signboard federal government sí, wọ́n pé kíní kan kíní kan of the federal government, ẹ dákun, mo bẹ̀ yín, fún lọ síwájú tara yín náà ni àti fún tara wa àti fún gbogbo òlu, ẹ bá wa ya fọ́tò bẹ̀, kẹ́ ṣe fídíò rẹ̀ ráńpẹ́ nípa rẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ sọ̀rọ̀. Tó bá gbé ibẹ̀ máa ń bẹ̀rù pé bóyá òun yóò jáde àbí nǹkan kan, ẹ mọ̀ wulẹ̀ sọ̀rọ̀. Ẹ wá type sí mi pé àdúgbò báyìí ló wà. Àwọn ò gbìyànjú dídí àlọ́ rèé wò á wà á wo pé àwọn ta ni wọ́n gbé kíní fún lásìkò ìgbà náà, kí ló fà tí wọ́n fi tí ì parí rẹ̀? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ní fún wọn ló kán parí rẹ̀ ní wọ́n ti fún wọn owó lóhùn wọn ti kó jẹ? A ó tú jáde tó l'Ógbómọ̀ṣọ́ lu ẹ̀yìn púpọ̀ jù. Mo wo kíní kan lórí social media nígbà tí mò ń bọ̀ nínú mọ́tò báyìí. Ọmọ mi kan ló post ẹ̀, mo dé shop ní ẹ mọ̀ wo ìlú báyìí ní ó ní traffic light, ìlú báyìí ní traffic light, ìlú báyìí ní traffic light. Kírú Ògbómọ̀ṣọ́ mọ́ ní traffic light ẹyọ kan? Àwọn olórí burúkú mọ́ sàǹfààní kan yẹn sọ pé Ògbómọ̀ṣọ́ mega city ni. Ìlú bàbá mi ni, mi ò lè condemn ẹ̀, but ní ọ̀nà wo ló fi jẹ́ mega city? Ẹni tó fẹ́ ṣe, ẹni tó wá ẹsẹ̀ tó wá ń wá ṣubú fún ìwé ibo làlájì Mọ̀súrù tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ṣé Credo Carnival, ẹ lọ rí block ẹ̀pọ̀ gbọ́dọ̀ ṣeé ṣe ìlà fẹ́ wí ni, àbí a fẹ́ kírun ìdí, ẹ gbọ́dọ̀ jẹ́ kán rí ìdun, ẹ gbọ́dọ̀ jẹ́ kán rí irun ìdí, ẹ gbọ́dọ̀ jẹ́ kán rí kí irun mọ́sálásí Ògbómọ̀ṣọ́, àwọn kan gbọ́dọ̀ wọlé síbẹ̀. Yunusa kan búra pé àwọn kan ló kọ́kọ́ fowó tán fi Yunusa fi lọ sí kóòtù sílẹ̀. Then what are we saying? Bójúbójú ni lọ́tọ́ wà lẹ́yìn. So what I'm saying, ẹ̀yin èèyàn, Alhaji Monsuru kan lọ rí fẹnu nulẹ̀ ni láti pé kó lè bá a mọ̀ ṣe "How are you, happy Sunday", kí kábíyèsí náà sì mọ̀ sọ pé Jumat Mubarak fóun náà. Àmọ́ kìí ṣẹni tó lè contribute once whatsoever ẹyọ kan nínú ọ̀rọ̀ lórí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ mọ́. Kódà tí kábíyèsí bá invite Alhaji Monsuru láti kópa nínú ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, ah, kò ṣe lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe ní torí lè yọ wá ìdàgbàsókè kankan wá sógbómọ̀ṣọ́ náà. Mi sọ pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀bù wọn tó rán family wọn náà, wọ́n tún rán lọ, tó tún lọ rí kọ́n, tó tún lọ, tó tún lọ rí lẹ́wàá lóko mọ́ wàá bẹ̀ mo ṣe báyìí. I still have that video with me. What are you saying? What? Ẹ balẹ̀ jẹ́ púpọ̀ jù. Àwọn group yìí yẹn, wọ́n balẹ̀ jẹ́. Tó bá ti wọ́pọ̀ ti gbẹ̀yìn àwọn ẹni wọ́n ṣe kúbẹ́ kí wọ́n bá jẹ́ sínú wọn, tí wọ́n ti tààrọ̀ ti tọ̀sán tí wọ́n lọ́wọ́ mọ̀ ṣe mi tí mọ́ ṣe ń ṣe kúrẹ́ kúbẹ́ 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 láàárọ̀. Mi ọ̀jẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀ wá sáàfin ni. Èmi pẹ̀lú wọn jọ wà ládùúgbò ni. Àti jẹ́ ta mọ́ ti ṣe gbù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 . Ẹ̀mí pẹ̀lẹ́ ní mi kan jọ wà tá a jọ rí wọn gbà àwọn lágbáyà lọ́jáde wọn, tàmọ̀dò lọ́jáde yẹn, táwa tí mọ̀ pé ibi tán fẹ́ parí rẹ̀ sí nìyẹn. Ó tó ìpín ìṣẹ́ wà bọ́ àsìkò. So I must be honest with you, torí ọdún kọ̀tún la mo ti wà l'Ógbómọ̀ṣọ́ kí n tó wá dé lánàá. So what I'm really saying òun ni wípé mi ò sá ogun. Ogun tẹ́ ń ṣe, mo wà nínú ìlú pẹ̀lú yín. Wàláì, mo ṣe wà yìí, tó bá kẹrẹ pé ọ̀rọ̀ tó ń gba kí n dìde nísìnyí gbà yìí báyìí, wàláì, màá tún dìde, mo tún ti Ògbómọ̀ṣọ́ lọ. Ọlọ́run sì ń gbọ́. Ọlọ́run pé ká ṣubú, ẹ ti sáré pé ká ṣubú, awórí àtúbọ̀ máa nípọn sí ni. Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀ ní jẹ́ ká ṣubú. Ọ̀rọ̀ tẹ̀sìn Islam kò ní jẹ́ ká ṣubú. Mo ń padà bọ̀ wá bá gbogbo ète burúkú tẹ̀yìn àfa Ògbómọ̀ṣọ́ tẹ̀yìn tó ń ṣe lórí ọ̀rọ̀ Mufasiru ìlú Ògbómọ̀ṣọ́. A ó tàn yẹbẹyẹbẹ, a ó wàá mọ̀ pé àwọn eléwo ló lóye ẹ̀sìn, àwọn eléwo ló lóye pé àfi dá yín lọ́lá torí pé kẹ́lẹ́ bá ṣe dáadáa fún wa, kẹ́lẹ́ bá ṣe dáadáa fún, kẹ́lẹ́ bá jagun fẹ́sìn Islam, fún dàgbàsókè ẹ̀sìn Islam. Gbogbo ẹ̀ la ó tàn yẹbẹyẹbẹ torí ọ̀pọ̀lọpọ̀ orúkí nìyẹn lọ́pọ̀lọpọ̀ wọ ọmọ l'Ógbómọ̀ṣọ́ ló fi wá ń jẹ́ kó jẹ́ pé ẹni tó yẹ pé kó jẹ́ pé tó bá ti rí yín, tó yẹ pé yóò mọ̀ tẹ̀ fún yẹn wá dẹ̀ tẹ́ mọ̀ dọ̀bálẹ̀ fún látọ̀nà jíjìn. Àwọn míì bẹ tí wọ́n b'Ògbómọ̀ṣọ́ ṣe, wọ́n sì ń jẹ oyè nílùú Ògùn. Wọn ò bá Ògbómọ̀ṣọ́ ṣe, wọ́n sì ń jẹ oyè odidi ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn náà wọ́n sọ pé wọ́n ò b'Ògbómọ̀ṣọ́ ṣe o.
Wọ́n sì ń jẹ odidi oyè ìlú lórí ẹ̀sìn. Wọ́n tún lọ rí mọ kọ́rọ̀ bá wọn tó yẹ pé àwọn gan náà tún bẹnu àwọn tó kú Yunusa lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Kí ni wọ́n sà fún kóríkórí bá jókòó nígbà tọ́rọ̀ rẹ̀ rí báyìí? Kí ni wọ́n sà fún láti pé kán tún tẹ́ṣe nǹkan kan túká? Wọ́n sọ tí wọ́n ń pè tí wọ́n tún pè tí ogun mi. Gbogbo ẹni tó bá mọ̀ pé òun bá ti lọ rí ṣe ogun gbàràǹdá, tó lọ rí ṣe àṣàṣì gbàràdá ní nílùú Ògbómọ̀ṣọ́, ibẹ̀ káwọn àfa kan mọ́ gbèrè àfà wọn wà láìtàlá káwọn mọ̀ pé ṣubú àwọn ti dé ní Zubairu Muhammed Taofeek kó wò máa wò gbogbo gbàràdá tẹ lọ rí ṣe máa wò gbogbo gbàràdá tẹ máa lọ wò ẹ tún lọ rí ẹ lọ bá àwọn àfa yìí tó máa ń ṣe gbàràdá, wàláhì máa wò lórí gbàràdá ẹ fẹ́ káwọn kò gbérí mọ́. Ẹ̀yin kan ni, ẹ̀yin kan ni, ẹ̀yin kan ni, ojú ọ̀run tẹ́ yẹ fún náà láì farakara ẹ̀ńdẹ̀ ṣe lórúkọ ẹ ò tún wá fi ràn ẹ̀sìn lọ́wọ́. Wọ́n fi lára òun náà kẹ́ dá ẹ fi ràn ẹ̀sìn lọ́wọ́. Kankan mọ pariwo yín, kan mọ pẹ́yìn náà ni. Ọlọ́run mú yín lọ́kọ̀ọ̀kan, Ọlọ́run mú yín lọ́kọ̀ọ̀kan. Díẹ̀ lẹ́sẹ̀sẹ̀ lórí bàbá àṣàlẹ̀ yín yìí. Mo ń padà bọ̀ wá kí nǹkan fẹ́ lè fi bẹ àwọn èèyàn wa pé ẹ lórí ṣe sùúrù tó pọ̀. Kábíyèsí ò lè ta àwọn ọmọ ìlú rẹ̀ lọ́pọ̀. Ẹ wúrú ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ fún yẹn. Ẹ jẹ́ kí n má tiẹ̀ tó lọ. Kábíyèsí ń tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ rántí ẹsẹ̀ lè rántí fídíò yìí.
Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, bẹ́ẹ̀ ṣe làmìlaka tó, ẹ mọ̀ pé ẹ̀ tó yí míì di Pásítọ̀ Adébóyè ló jí ẹ kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀ tadétadé nígbà.
Yunusa ló sọ̀rọ̀ yẹn o. Ìgbẹ́ èdè bàbá Adébóyè, odidi ọba àlù ẹ̀sìn rẹ̀ sì ń pàtẹ́wọ́. 25 years agenda mi ò tún ti fìyẹn sí nínú mọ́sálásí. Tẹ́ bá tó wá fẹ́ bú kábíyèsí òun, kò tún síbòmí tẹ́tù ní ti mọ bú mọ́sálásí, nínú mọ́sálásí rẹ̀, nínú mọ́sálásí ìlú, nínú mọ́sálásí ìsọ̀hún lẹ́tù tí mọ bú kábíyèsí. Ẹ wá dé, wọ́n ní wọ́n ń bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri. Wọ́n lọ rí ewu irú àtúnṣe tó ń ṣe sí. Ẹ má dára yín láàmú. Irú àtúnṣe tó ti bá ààfin náà lọ rí wò, torí wọn ò tí ì ráàfin yẹn wọ̀ láti ìgbà tán tí ń tún ṣe tó fi rí bó ṣe rìn. Wọ́n lọ rí ewu irú àtúnṣe tó wà nínú ààfin yẹn ni. Bẹ́ẹ̀ bá sì rò pé bẹ́ẹ̀ lọ rí da nǹkan lẹ̀ síbẹ̀, irọ́ lẹ pa, ẹ forí ru ni. Wàláì gbóyún pátápátá, ẹ ti tán, ayé sì ti gbàgbé yín. Ọ̀kọ̀ọ̀kan nínú yín la ní ọ̀rọ̀ yín lọ́wọ́. Tá ọmọ èèyàn wa ni, èèyàn wa ni, ọmọ ìlú kan náà ni wa, kíní kan ní ọlá àfi sọ. Àmọ́ pẹ̀lú ìtẹ̀sìn, ẹ sọ pé mi Zubairu Muhammed Taofeek pé rọ́ ni mo pa, kí n mọ mú wa lọ́kọ̀ọ̀kan, kí n mọ mú wa fún yín lọ́kọ̀ọ̀kan, kí wàá mọ owó náà bẹ́ẹ̀ sì mọ gbara yín lẹ̀. Wọ́n á ti sọ tẹ́lẹ̀ ẹ̀kọ́ gbara rẹ̀ lẹ̀ kìí ṣe ti jà. Wọ́n bá ti sọ pé ó lè ní ọ pé wò kí n so lè. Wọ́n bá ló lè ní ọkọ̀ obì mi léèrè pé kí nìkan tó gbé, màá sọ pé ìwọ ló gbé kínní. Wàá wá sọ tó bá wọ́n gbé tì ọ́ ni pé èmi ò gbé o, wọ́n gbé wá bá mi kí n gbé, wọ́n gbé tì mí ni o. Ó sì lè pè mí lólè, ẹ̀hẹ́n ẹ̀yẹn ni. Àwọn ọmọ pè ọ́ lólè wá nínú nígbà ó pè mí lólè, ọba mi lórúkọ jẹ́. Já prove ara rẹ ní ọtí ẹ lé. Tó bá fẹ́ lọ kóòtù, ọlọ́ọ̀dẹ lọ kóòtù. Ọ̀rọ̀ ọlọ́pàá kọrin tó wà nílẹ̀, tó bá fọlọ́pàá gbé mi wá láì àtìná dínà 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 rẹ, wọ́n mọ̀ bẹ́ẹ̀ káànú tí màá fi ọ ṣe. Mi ò ní sàṣì ẹ̀, àmọ́ lórí gbígbé tó fi gbé mi wà láì tẹ́lẹ̀ sún bilẹ̀, ó sì yà láyà bàbá ńlá pẹ̀lú mọ́ pọ́pọ́ bàbá ńlá bá bẹ́ẹ̀ nìkan kan tó lè bẹ̀ ní tí mo fi lè gbà. Máa bá ọ ṣe ọjọ́ yẹn dé Gálílì ni. Gbogbo tí èsì mọ fi báyẹn ṣẹjọ́ àti tíra ni àti bíbẹ náà ni àti bíbí ayé lé ọ lórí ni ní èso lóògùn mi èso ní kankan. Àmọ́ lórí tẹ̀sùn bá ti ṣe, wàláì máa ṣe lé ọ, máa sì ṣe láwọn ìrandínà rẹ lórí. Pé tá a bá lọ kóòtù pẹ̀lú rẹ, máa wúwo ẹ̀ pé lórí òdodo ni mo wà. Balùjẹ́ abẹ̀rẹ̀ sí máa sọ fún yín, ṣé ojú ọ̀tí yín ní ìsìn? Èmi Zubairu Muhammed Taofeek náà lẹ́ ń wo ní ìsìn, èmi náà lẹ́sìn tún wò yẹ́ sì tún máa rí mi lọ ni. Balùjẹ́ òpùrọ́ ni kíní kankan, gbogbo ẹ̀sán fún blogger ṣe lè ṣe lè ṣe lè ṣe lè à ń jọ ń bọ̀, àjọṣe ṣége 27 fúnra wa. Tí Yunusa bá lọ, ẹbọ ẹbọ alẹ́ wòye pé kan náà ni wọ́n ṣe ká gbàgbé. Àmọ́ tí Yunusa wà mẹ́ẹ̀, ẹ wá sọ pé ń bẹ̀bẹ̀ kò ní dá fẹ́ ẹ̀bẹ̀ bíbẹ̀, ẹ̀bẹ̀ bíbẹ̀ òṣìwò nìyẹn. Ẹ wá dúró àwọn atrocities tẹ̀ ṣe kálẹ̀ káàkiri láàrin wa. Ọlọ́run ọba kọ ẹ̀bẹ̀ bíbẹ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.